Jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olórí Ẹwà Adé TV pé ẹ ṣeun o, bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ilé-ẹjọ́ tó ga jùlọ ní ìpínlẹ̀ Èkìtì ti dájọ́ ikú láti pàṣẹ pé kí wọ́n yẹgi fún ọ̀dọ́mọkùnrin kan, ọmọ ọdún 26, David Isaiah, látàrí pé ó ṣekú pa ọmọbìnrin kan, òṣìṣẹ́ olówó nàbì Comfort James. Isaiah ni wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n kà sí i lẹ́sẹ̀: ẹ̀sùn ìpamọ̀pọ̀, ẹ̀sùn ìjínigbé àti ẹ̀sùn ìpànìyàn, láti pàṣẹ adájọ́ Ọlálékan Ọlátàwúrà. Ìdájọ́ yìí ló wáyé ní ọjọ́ Ajé nígbà tí adájọ́ dájọ́ ikú fún Isaiah. Bákan náà ló fún un ní ẹ̀wọ̀n gbére fún ẹ̀sùn ìjínigbé àti ẹ̀wọ̀n ọdún 21 fún ẹ̀sùn ìpa ìmọ̀pọ̀. Ẹjọ́ náà ló lọ báyìí wípé Isaiah àti ẹnì kejì rẹ̀ Saviour Daniel, eléyìí tóun ti jẹ́ pé Ọlọ́run lákòókò tí ẹjọ́ náà ń lọ lọ́wọ́, òun ló pa ìmọ̀pọ̀ tí wọ́n jọ dìmọ̀ jí arábìnrin náà gbé, tí wọ́n sì ṣe ikú pa James ní ọjọ́ 6 oṣù kejì ọdún 2024 ní ìlú Adó-Èkìtì. Gẹ́gẹ́ bí olùfisùn rẹ̀ nílé-ẹjọ́ Ìbírónkẹ́ Ọ̀dẹ́tọ́lá bó ṣe sọ fún ilé-ẹjọ́ wípé ẹ̀ṣẹ̀ tí ọ̀dọ́mọkùnrin náà ṣẹ̀ jẹ́ ẹ̀ṣẹ̀ tó lòdì sí ìwé òfin ìwà ọ̀daràn ti ìpínlẹ̀ Èkìtì ọdún 2021. Nígbà tí ẹni tó jẹ́ olùjẹ́rìí nílé-ẹjọ́ tí ó ń sọ̀rọ̀, ó sọ di mímọ̀ pé James òun ni ó di ẹni tí wọ́n ń wá kiri láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, tó sì jẹ́ pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá kiri ni wọ́n rí wípé wọ́n ti jí i gbé, tí wọ́n sì ń béèrè fún owó tí ó jẹ́ 100,000 owó náírà, ₦100,000, fún owó ìdápadà. Wọ́n ní àwọn fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ elétò ààbò ààbò ara ẹni làbòlú, Civil Defence, létí, tí wọ́n sì ṣe ohun tí wọ́n ń pè ní tracking kó tóó di wípé ọwọ́ tó àwọn amòòkùnṣìkà ọ̀hún, tí wọ́n mú àwọn òṣìṣẹ́ agbófinró lọ sí ibi tí wọ́n gbé ara olóògbé náà sí. Ọ̀dẹ́tọ́lá pe ẹlẹ́rìí mẹ́fà jáde, bẹ́ẹ̀ ni ó kó gbogbo àwọn ohun ẹ̀rí tí wọ́n rí sílẹ̀ pẹ̀lú ohun amòòkùnṣìkà náà eléyìí tó jẹ́wọ́ fún ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, àwòrán olóògbé, bàtà ẹsẹ̀ rẹ̀, sim card àti agolo májèlé. Nínú àtẹ̀jáde tí Israel kọ jáde, ó sọ ọ́ di mímọ̀ fún ilé-ẹjọ́ wípé àwọn so ẹsẹ̀ àti ọrùn olóògbé náà nígbà tí wọ́n kọ̀ láti san owó ìdápadà táwọn ń béèrè fún. Wọ́n ní nítorí pé ó ti rí ojú àwọn ló jẹ́ káwọn da májèlé sí i lẹ́nu, eléyìí tó yọrí sí ikú rẹ̀. Kò ní ẹlẹ́rìí kankan eléyìí tó fẹ́ pè. Adájọ́ Ọlátàwúrà sọ ọ́ di mímọ̀ wípé lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò nínú ilé-ẹjọ́ yìí, ilé-ẹjọ́ yìí rí i pé ó jẹ̀bi ikú sí ohun tí ó ṣe yìí. Nítorí ìdí èyí, ìdájọ́ ilé-ẹjọ́ yìí ni wípé kí wọ́n lọ́ọ́ yẹgi fún ọ títí tí ẹ̀mí ó fi bọ́ lẹ́nu rẹ̀, kí Ọlọ́run kó dáríjì ọkàn rẹ̀, gẹ́gẹ́ bí adájọ́ ṣe kéde rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ní ọjọ́ Ajé ti fìdí ikú arábìnrin kan àti ọmọ rẹ̀ múlẹ̀ ní agbègbè Uti, ìjọba ìbílẹ̀ Ọ̀ṣẹ́ ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọkọ̀ ńlá eléyìí tí wọ́n fi ń ṣe ojú ọ̀nà òun ló tẹ arábìnrin náà àti ọmọ rẹ̀ pa, tó sì jẹ́ pé ọkọ̀ náà jẹ́ ti ìjọba ìbílẹ̀ eléyìí tó ń ṣiṣẹ́ ojú ọ̀nà ní ìlú náà. Awakọ̀ náà sọ ọ́ di mímọ̀ wípé ọkọ̀ náà ló sọ ìjánu rẹ̀ nù, eléyìí tó ṣe okùnfà ikú ìyá àtọmọ ọ̀hún. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ọláyinka Àyànládé, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì sọ di mímọ̀ pé ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Alága ìjọba ìbílẹ̀ Clement Ọjọ́ fìdí ìṣẹ̀lẹ̀ abàmì náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó jáde, tó sọ ọ́ di mímọ̀ wípé ìgbìmọ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ohun tó fa ẹ̀rọ ọkọ̀ náà àti ohun tó fà á tí ìjánu ọkọ̀ náà fi ṣàdédé já tó sì fa ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún. Àtẹ̀jáde náà ló kà báyìí wípé.
Ìṣẹ̀lẹ̀ burúkú abàmì yìí ló wáyé láti ipasẹ̀ ìjánu ọkọ̀ eléyìí tí wọ́n fi ń ṣe ojú ọ̀nà tí ó jẹ́ ti ìjọba ìbílẹ̀ tó já, tó sì ṣe okùnfà ikú ìyá àtọmọ kan. Ó ní lọ́gán tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ náà tó ìjọba ìbílẹ̀ Ose létí ni àwọn ti gbé ìgbésẹ̀ láti ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tí àwọn sì kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí olóògbé. Ọ̀dọ́mọbìnrin kan, ọmọ ọdún 22, 22 years, Joy Tale, òun ni wọ́n sọ di mímọ̀ pé ó ti jẹ́ pé Ọlọ́run o láti ọwọ́ ọmọ onílé rẹ̀ Ọdúnayọ̀ Ọlọ́mọlátàn, ọmọ ọdún 41, ní Òde Ìrèlè, ìjọba ìbílẹ̀ Ìrèlè ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ikọ̀ akọ̀ròyìn bí wọ́n ṣe gbọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ni wọ́n ní wípé ọmọ láńlọ́ọ̀dù yìí òun náà ni ó ṣokùnfà ikú ọmọbìnrin ọ̀hún ní ọjọ́ Ajé lákòókò tí wọ́n jọ ní gbọ́nmi-sí-omi-ò-tó láàrin wọn. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ọláyínká Àyànládé, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún ikọ̀ akọ̀ròyìn lórí ẹ̀rọ ìléwọ́ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún un. Àyànládé sọ ọ́ di mímọ̀ wípé àfúrásì náà ni ó jẹ́ pé àwọn ti rọ́wọ́ tó o, tó sì ti wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí ó wà ní Òde Ìrèlè. Ó tẹ̀síwájú pé ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu lórí ohun tí ó sopọ̀ mọ́ ikú ọmọdébìnrin ọ̀hún. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ pé bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni òun fìdí rẹ̀ múlẹ̀ o wípé ọmọdébìnrin ọ̀hún ló jẹ́ pé ó jẹ́ pé Ọlọ́run lákòókò tí wọ́n ń ṣe gbọ́nmi sí omi ò tó pẹ̀lú ọmọkùnrin tó jẹ́ ọmọ onílé. Àfúrásì ọ̀hún ọwọ́ ti tó o, ìwádìí sì ti ń lọ ní pẹrẹwu lórí ohun tó ṣe okùnfà ikú ọ̀dọ́mọbìnrin náà. Bákan náà, Ọlájídé Akínfẹ́ tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ti pè fún sùúrù lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó sì rọ gbogbo àwọn olùgbé wípé kí wọ́n dákun, kí wọ́n ṣe sùúrù, kí wọ́n fiyè dénú, kí wọ́n má ṣe mú ìdájọ́ lọ́wọ́ ara wọn. Akínfẹ́ sọ di mímọ̀ pé òun ti ṣe àbẹ̀wò sí olú iléeṣẹ́ ọlọ́pàá lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tó sì sọ di mímọ̀ wípé gbogbo ń lọ bó ṣe yẹ ní orí ẹjọ́ ọ̀hún, àfúrásì náà ò sì ní lọ láì jìyà. Ìròyìn ò ní jù báyìí lọ fún ti àkókò yìí. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Ẹ má gbàgbé láti subscribe.